Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo ní pẹ̀lú bí ọmọ ló jẹ́ sí mi, ọkùnrin ni. Ah, ó ní ìyàwó, but ìyàwó ẹ̀, obìnrin mẹ́ta ló ní. Ó wá ń sọ̀rọ̀ pé òun fẹ́ ọmọkùnrin, pé bóyá kóun lọ fẹ́ ìyàwó mi secretly, bóyá ó lè bí ọkùnrin fóun. Mo wá sọ fún pé number one mistake táwọn ọkùnrin máa ń ṣe ni pé wọn ò kí mọ̀ pé àwọn ló ń decide sex ọmọ through the chromosome. Àwọn ọkùnrin ló máa mọ̀, ló máa ń jẹ́ kíyàn bí ọkùnrin àbí obìnrin, and Ọlọ́run ló ń ṣọmọ, gbogbo lọ́mọ. Then mo wá sọ fún pé báwo ló ṣe mọ̀ pé tóun bá tiẹ̀ lọ fẹ́ ìyàwó mi, ṣé ó ti dájú fún pé ọkùnrin ló máa bí fún? Because kì í ṣe pé ó ti rí ọjọ́ iwájú sí tó fi mọ̀ pé, ah, definitely tí n bá súnmọ́ obìnrin mi, ọkùnrin ló máa bí. Put that aside. Mo á ní financially, ṣó ready? Emotionally, ṣó ready? Because wàá lọ gbé nǹkan tó wẹ̀ ò tó ń sìn, kò sẹ́ni tó rán ẹ níṣẹ́, wàá máa fi kanra mọ́ ara ẹ̀, wàá máa fi kanra mọ́ ìyàwó tó rán ẹ níṣẹ́. Ó dákẹ́. Mo ní nǹkan tíyàn bá máa ṣe ń gbà mí, inú ẹ̀ ló wà, but personally to me, I'm not going to encourage him láti lọ fẹ́ ìyàwó kejì, torí ìyàwó kejì kan ló máa solve problem ẹ̀. The only thing ni pé mo tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó tiẹ̀ ti mọ bó ṣe fẹ́ rán àwọn obìnrin tó bí, ó ti mọ bó ṣe fẹ́ rán wọn lọ sí high school, college? Ó dákẹ́. Mo ní because kò sí nǹkan tọmọkùnrin ṣe tọmọbìnrin ò ń ṣe láyé ìsìn o. O kàn ní láti gbájúmọ́ ọmọ ẹni. I've been to many homes tó yẹ pé àwọn ọmọbìnrin, àwọn ló ń tọ́jú àwọn parents wọn sí, and it's very very likely through history, through gbogbo nǹkan tá a ti rí, obìnrin máa ń tọ́jú àwọn òbí ẹ̀. Even kí ọkọ yàn kó sọ fún yàn pé má send owó, secretly obìnrin á send owó sáwọn òbí ẹ̀. But on the other hand, ọlọ́mọ yẹ káwọn ọmọkùnrin wa kọ́ lọ gbé nǹkan tó ń ṣe tiwọn. Ìyàwó ẹ̀ lè sọ fún un pé kó má tọ́jú àwọn òbí ẹ̀, kì í ṣe gbogbo wọn o, but a lot of times kò ní tọ́jú wọn, bí orí méjì lọkùnrin ní, orí ilé àti tó wà ní ṣòkòtò wọn. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, ilé àsùn; tẹ́lẹ̀ bá sùn, ilé àmà ṣiṣẹ́. Nǹkan tí mo sọ fún nìyẹn. Mo ti rí ọkùnrin rí tó yẹ pé ó níyàwó òun bí obìnrin fóun, ó lọ fẹ́ yàwó mi. Gbà tí ìyẹn máa bímọ, obìnrin méjì, ìbejì méjì ló bí fún ẹjọ́. Ṣó fẹ́ para ẹ̀ ni? And a lot of nǹkan tá à ń gbọ́, tá à ń rí ní ayé ìsìn, ọmọbìnrin dá púpọ̀ o. Ọmọbìnrin máa ń láàánú. Ọlọ́mọ ẹ̀ka lọ bí tí ò ní láàánú wa, but it's most likely ọmọbìnrin á tọ́jú yàn. Mo kàn sọ fún pé má lọ fi ọwọ́ ẹ̀ fa wàhálà sí ara ẹ̀ lára, because tí ìyàwó tuntun tó bá fẹ́ ń sìn, bóyá o fẹ́ lọ secretly fẹ́ sí Nàìjíríà, torí Amẹ́ríkà, Los Angeles lórí tọ̀hún yẹn wà, ìgbà wo ló fẹ́ máa lọ wo àwọn ọmọ tó bí sí Nàìjíríà yẹn? Owó tí kò tí ì tó yín nọ́mbì, wàá tún máa send ẹ̀ sí yìí tó wà Nàìjà. Tó bá tún yá, ìyẹn tó wà Nàìjíríà á máa put pressure on you pé òun fẹ́ wá sí Amẹ́ríkà. Ó dẹ̀ lè fẹ́ yàwó méjì sí Amẹ́ríkà, bigamy ni. Nàìjíríà lọkùnrin ti máa fẹ́ yàwó legally, tó máa tún fẹ́ yàwó mi sílé, tí ìyàwó tilé, ìyáálé ó máa gba kámú á nítorí àwọn ọmọ wọn ò ní fight for right wọn. But a lot of times sin, àwọn obìnrin náà ti ń fight for right wọn, because kò sí ọ̀dẹ̀ mọ́ nídànrè, àbí kò sọ̀bọ̀ nídànrè, gbogbo wọn ti migrate, wọn ti lọ sẹ́kọ̀ọ́. Obìnrin máa fight for right ẹ̀, àbí àfi obìnrin tó bá so ẹgbẹ́ ló máa jẹ́ kó fi búrẹ́dì kóhun lómi ọbẹ̀ lọ. Wàá ṣiṣẹ́ pẹ̀lú ọkùnrin kan, á wá di nígbà tó yẹ kó ẹ máa jọrọ̀, á lọ gbé gbére kan wálé. No, we have to fight for our right, because if the role is reversed, ọkùnrin yẹn ó máa fight for right ẹ̀. So back to my topic, kan tí mo sọ fún nìyẹn: má lọ fọwọ́ ara ẹ ṣe rẹ, gbájúmọ́ àwọn ọmọ ẹ. Kò sí nǹkan Kò sí ìwé tọkùnrin ń kà tí obìnrin ò kí ń kà láyé ìsìn. Obìnrin kan pàápàá tún máa ń kàwé ju ọkùnrin lọ ńgbà míì. Then ìgbà míì, àwọn parents tó bá bí obìnrin, obìnrin, obìnrin o, tó bá luckily bí ọkùnrin kan, some of them, wọ́n máa ń bá yí ọkùnrin yẹn jẹ́ ni. Wọ́n á lọ́kàn láwọn, wọ́n máa ṣe bí ẹni pé kò gbọ́dọ̀ fọ́ bí ẹyin. And on the other hand náà, àwọn tó bọ́kùnrin bọ́kùnrin bọ́kùnrin, tó bá bóbìnrin, ayọ̀pọ̀rọ̀ ni wọ́n máa lóbìnrin yẹn máa wò. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kíyàn tọ́jú ọmọ ẹ̀, kíyàn instill in them values and education. Education máa open many doors and the sky is limit nígbà míì. Sọ́kàn tí mo sọ fún yẹn, má lọ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Má sọ pé nítorí pé ìyàwó ẹ̀ ń bóbìnrin sìn, mo fẹ́ lọ fẹ́ yàwó tó bá bọ́kùnrin, because o mọ̀ bóyá obìnrin ló tún máa bí fún ẹ. Ọmọ obìnrin ó dáa lọ́pọ̀lọpọ̀. Mistake làwọn ọkùnrin máa ń ṣe. "I want somebody to carry my name." Àìmọye obìnrin sì tó yẹ pé wọ́n carry name àwọn bàbá wọn, wọ́n á máa jẹ́ orúkọ wọn, orúkọ bàbá, wọ́n á forúkọ ọkọ wọn sẹ́yìn. A lot of àwọn ọmọ tábí ló ń ṣe ń sàn, àwọn kan dẹ̀ gbà fún wọn. Kì í ṣe láyé ọ̀rẹ́ tí ojú ò tí ì là, tó yẹ pé ọkùnrin máa máa jà ní "Don't put my name with your father's name." No, àwọn obìnrin, àwọn ọmọ wa ti ń ṣe nísìn sí òun tí mo sọ fún yín, ó dẹ̀ lóun dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣera wa. Nǹkan tí àbá lè gbà, ẹ má jẹ́ ká ṣe fọmọlàkejì wa. And kọkùnrin mọ̀ pé àwọn ló ń determine sex ọmọ, kì í ṣe obìnrin, kì í ṣe ọwọ́ wa ló wà. Àwọn ló máa ń determine ẹ̀. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Kọ́lọ́ máa kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ bọ́, ká wà contented pẹ̀lú nǹkan tá a bá ní, ká má máa wò pé èèyàn kan bí ọkùnrin, ó bí ọkùnrin. That's their luck. Obìnrin tèmi bí, máa gbájú tó, máa tọ́jú àwọn ọmọ mi, because àwọn ní ọjọ́ iwájú mi. Because tó bá sọ pé ò tọ́jú àwọn ọmọbìnrin ẹ̀ ń sìn, ọlọ́mọ yẹn kíyà jẹ́ èèyàn lọ́jọ́ iwájú o. Èèyàn máa ń pọn mi sílẹ̀ de òǹgbẹ ni, because ọmọkùnrin gbà míì, ọlọ́mọ yẹn ká bí ọmọkùnrin tó máa dájú wa, ọ̀ tíyàwó ẹ̀ máa jẹ́ kó kẹ̀yìn sí wa lọ́jọ́ iwájú, because we've seen it. Ìgbà ló máa sọ pé ìyá àwọn, bàbá àwọn àjẹ́ ni, oṣó ni, àwọn ló ń ṣe àwọn. But wọn ò ṣe wọ́n gbà tó wà ní kékeré, wọn ò ṣe wọ́n gbà tó wà ní school, wọn ò ṣe wọ́n gbà tó ṣiṣẹ́, gbà tó wá lówó rẹ̀ jaburata. Nísìnyí lèèyàn kan wá sọ fún wọn pé ìyá ẹ̀ ló ń ṣe é, bàbá ẹ̀ ló ń ṣe é. Ọlọ́run ò ní jẹ́ ká bí ọmọ tó máa jẹ́ ọ̀dájú fún wa. But ẹni ọmọ tí Ọlọ́run bá fún wa, ẹ yẹ ká kínú wá dùn pẹ̀lú wọn, because àwọn kan wà tó ọ̀rọ̀ ọmọ bí wọn ò bímọ. Àwa dẹ̀ tún wá bímọ, a tún ṣakọ pé ẹ obìnrin lọ́lọ́run fún wa. Ọlọ́run má fi ìyà jẹ wá o, káwa náà má fi ìyà jẹra wa. Ẹ jẹ́ ká gbájú tó àwọn ọmọ tàbí kò bá jọkùnrin, kò bá jọbìnrin. Ẹ jẹ́ ká instill in them values tó fi train wa, kọ́ rán, kọ́ ṣiṣẹ́, kọ́ lọ sí school, kọ́ tọ́jú ìyàwó, kọ́ tọ́jú ọmọ, kọ́ tọ́jú ọkọ, kọ́ tọ́jú ọmọ wọn. Ọlọ́run má mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí. Peace out, ire o.